Owutu rédíò, owó ti àti pẹ́ Owutu TV FM. Ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.
Ká dẹ̀ máa gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Bíbélì wí pé ó ní pé ẹ wá àlàáfíà fún ìlú tí a kó yín ní ẹrú lọ, nígbà náà ni ẹ̀yin náà tí lò ní àlàáfíà. Ó sọ pé ẹni tó bá ń fẹ́rẹ̀ fún Jerúsálẹ́mù, òun náà yóò ṣe rere. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Kò sí ní tó ṣẹlẹ̀ lọ́wọ́ tọ́lọ́run mọ̀ nípa rẹ̀ o. Ṣùgbọ́n tí a bá sin Ọlọ́run, ẹ jẹ́ ká kúkú sin Ọlọ́run, torí pé òun ni Ọlọ́run tí a recognize, tí a dámọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run á sì máa jẹ́ Ọlọ́run síbẹ̀. Ẹ gbọ́, ó sọ wípé ayé lè lọ, ọ̀run lè kọjá lọ, ṣùgbọ́n díẹ̀ nínú ohun tóun ti sọ òní lọ láìṣẹ. Ó sì rí bẹ́ẹ̀. Ẹ wo ohun tó sọ nípa Ábúráhámù tó ní pé nítorí pé ó ṣe yìí, irú ọmọ rẹ̀ á ṣe àtìpó nílẹ̀ àjèjì fún irú ọdún. Ó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀? Ó sọ fún Ádámù pé ogún ojú rẹ̀ ni ó ti máa jẹ títí dòní, ṣó ti parẹ́? Ó sọ fún Éfà pé nínú ìrora ló ti máa bímọ, ní àwọn obìnrin ti máa bímọ. Ṣé ẹrọ́bìnrin tó bímọ tó rẹ́rìn rí? Ọ̀rọ̀ tó sọ ní lọ láìṣẹ. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká sin Olúwa, ká mọ̀ pé à ń sin Olúwa. Olúwa ń bẹ bíi tàtijọ́, àwa la ò sin bàbá bíi tàtijọ́. Ẹ jẹ́ ká padà sẹ́sẹ̀ àárọ̀. Ẹ jẹ́ ká mú Ọlọ́run, ká jẹ́ kó mọ̀ pé a ti dé padà. Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ á sì kàkúrò. Ọlọ́run àlàáfíà kó bẹ Nàìjíríà.
Kí ni a wá lè ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà pẹ̀lú gbogbo nǹkan ọ̀wọ́n gógó àti bó ṣe ń lọ, everybody ń ké lójú gbogbo ẹ̀? Kí ni solution?
Ẹ bá ní ìgbàgbọ́, kò sí tó létí kì í dẹ̀. Bíbélì wípé nígbà tí a dá ìkólọ sí ó lè padà, ó dà sí wọn bí ìgbà tí wọ́n ń láàlá. Ohun tí wọ́n ń tà ní ọ̀wọ́n gógó padà wá di ohun tá ń tà ní tọ́rọ́ kọ́bọ̀. Tá a bá ké pe Ọlọ́run, kí Ọlọ́run kó kó sínú ẹ̀wọ̀n ìjọba wa. Ìjọba tó wà lórí orílẹ̀-èdè sí kì í ṣe pé Ọlọ́run mọ̀ pẹ́ o, ó mọ̀ mọ̀ fi wọ́n síbẹ̀, ó sì ń retí àtúnṣe lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kó àtúnṣe kó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ wa kọjá lọ sókè, kó dẹ̀rọ̀ òkè, orílẹ̀-èdè àlàáfíà wa rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ńlá. Kí wá ní ìmọ̀ràn tẹ́ fẹ́ gba ààrẹ wa pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ báyìí?
Ìmọ̀ràn tí mo fẹ́ gba ààrẹ wa, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ mọ̀ pé bí iná ṣe ń jó tí gbogbo ẹ̀ ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ máa máa sọ̀rọ̀. Èmi á sọ fún pé kí wọ́n di etí. Mo fẹ́ ṣàkàjúwe kan fún ààrẹ wa báyìí. Ọba ìlú kan wà tí ó fẹ́ bọ́ sí ipò kejì tó tún ga ju ibi tó wà lọ, ṣùgbọ́n láti pàṣù ìdánwò kan, ìdánwò tó fẹ́ pàṣù yẹn, ó ní láti jẹ́ pé ọmọ kékeré ìlú ló fẹ́ fún ní ìdánwò, ní pé nǹkan tó bá sọ náà lọ́ba máa ṣe. Ọmọ yẹn wá sọ pé kí àwọn èèyàn tò sápá ọ̀tún láti ibi, ká sọ pé láti ibi dé ibi tẹ́ ti wá pè mí lẹ́ẹ̀kan, káwọn èèyàn kó tò sápá òsì. Wọ́n sì gbé ìjókòó ọba sí ìbẹ̀rẹ̀ rẹ̀ ń bí. Wọ́n wá ní ká bu omi sí kọ̀ọ̀pù kò kún lẹ́múlẹ́mú, glass cup, yóò wá gbé dání látẹ́lẹwọ́ rẹ̀ báyìí. Wọ́n ní pé tó bá fi lè gbé dé òpin ibi táwọn èèyàn tó dé, tí ò bá ṣẹ́, yóò débẹ̀, ṣùgbọ́n tó bá ṣẹ́, ó ti fẹ́. Bó ṣe ń lọ, àwọn apá ọ̀tún bù pé ẹ máa wọ ọba dìdìrín yìí, ẹ máa wọ ọba tí ò gbọ́n yìí, ọmọ kékeré lásán lásán fún ní ìdánwò jẹ́ ṣe wọ́n ló ṣe ṣé bọ́bá máa ń ba lórí ohun gbogbo ni. Àwọn tó wà lápò ń sọ pé máa wo ẹni ìrẹ̀lẹ̀ yìí, èèyàn gidi lọ́ba yìí o, kò tí ẹ̀ sọ pé ọmọ kékeré ni. Wọ́n ń praise ẹ̀ lápá ọ̀tún, wọ́n ń sọ̀tẹ̀ lápá òsì, wọ́n ń sọ̀tẹ̀ lápá ọ̀tún, wọ́n ń praise ẹ̀ lápá òsì. Ṣùgbọ́n tó bá wọ apá ọ̀tún, omi ẹ̀ máa ṣẹ́, tó bá wọ apá òsì, omi ẹ̀ máa ṣẹ́. Ó gbé dé ọ̀hún láì wọ ẹnì kankan. Máa fẹ́ kí bàbá Tinubu kí wọ́n má gbọ́ gbogbo ohun tí àwọn èèyàn ń sọ, torí pé mo mọ̀ pé èébú pọ̀, àwọn tó bu ọ̀pọ̀, àwọn kan máa pè ohun tí wọ́n máa ṣe tán ṣe tó jẹ́ pé ohun Ọlọ́run tó jẹ́ ìfẹ́ Ọlọ́run kí wọ́n ṣe kálàáfíà òkú sórílẹ̀-èdè. Ọba tó jẹ́ tí ìlú bàjẹ́, orúkọ rẹ̀ ní parẹ́. Èyí tó sì jẹ́ tí ìlú dára, orúkọ rẹ̀ ní ṣe kí ni?
Kò ní parẹ́. Ọ̀rọ̀ ńlá.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò.